Wà pa? Ẹ̀yin alẹ́ mi tẹ̀ ń gbọ́ mi báyìí, ṣẹ́ wà pa? Ẹ kú déédéé wòye, ẹ̀yin aráalé. Àlàáfíà ní fún yín nílé àti lóko, níbikíbi tẹ́ ti ń pè wá lọ́wọ́lọ́wọ́ báyìí tàbí tẹ́ ti ń gbọ́ wá lọ́wọ́, tẹ́ ń wò wá, tẹ́ ń bá wa share, tẹ́ ń like, tẹ́ ń follow wá lórí YouTube, lórí Facebook àti lórí Kenmas. Ẹ a tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ṣẹ́ Wà Pa, lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà. Bẹ́ẹ̀ ni, orí ètò Ṣẹ́ Wà Pa náà lẹ́wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti mọ àwọn nǹkan tí a máa ń ṣe lórí ètò Ṣẹ́ Wà Pa, bíi káwọn kíni fún ọjọ́ ìbí, ìgbéyàwó, ìsọmọlórúkọ, oyè jíjẹ, graduation lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní àfikún sí ẹ, tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ lè kàn sí wa lórí ètò Ṣẹ́ Wà Pa lórí nọ́mbà tẹ́ mọ̀ ní ìsàlẹ̀ screen fún yín tàbí tẹlifíṣàn yín lọ́wọ́lọ́wọ́ ẹ. A ti dé náà lórí ètò Ṣẹ́ Wà Pa náà lónìí. Máyọ̀wá David ọmọ Àjàní lórúkọ tí mò ń jẹ́, Àjàní bàbá tó bí mi lọ́mọ. Èmi náà mo wà lórí ètò pẹ̀lú yín. Ẹ kú kalẹ̀, ẹ̀yin aráalé. Ẹ sáré bá mi wá àpótí tàbí ìjókòó, kẹ́ ẹ jókòó pẹ̀lú fáńtà kan níwájú sí. Ayé ti di ayé ìrọ̀rùn sí káwọn jẹ ìgbádùn lórí tẹlifíṣàn wa Ọmọ Yorùbá Tàtà. Ẹ àti lọ sójú iṣẹ́ náà ni. A fẹ́ kí àwọn ọlọ́jọ́ ìbí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ àwọn tí a fẹ́ kọ́kọ́ kí ni ẹni tí ń ṣe on the 24, kì í ṣe orúkọ rẹ̀ nìyẹn o, 24 February ọdún 2025, ó ṣe ọjọ́ ìbí. Ẹni tí ń ṣe ta ni o? Tèmi dùn Ara Olúwa, Ara Olúwa Badmus. Ẹ òun náà ṣe ọjọ́ ìbí ní on the 24 February ọdún 2025. Tèmídùn, happy birthday to long life and prosperity. Ìgbádùn kan 1 minute àṣìṣe àmọ́dún. Bẹ́ẹ̀ ni, mọ́kànlélá to destroy ẹ wisdom, knowledge and understanding lọ́lọ́run ó bá wa yẹ̀ǹda rẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni, látọ̀dọ̀ mummy ẹ. Bẹ́ẹ̀ ni, your lovely mother, your lovely sweetheart. Bẹ́ẹ̀ ni, sweetheart rẹ náà ni wọ́n jẹ́, ẹni tí í ṣe Mrs Ọdúnọlá Badmus. Òun náà ló ní ká mọ kí ọ lórí tẹlifíṣàn wa Ọmọ Yorùbá Tàtà lórí ètò Iṣẹ́ Wa Pẹ́pẹ́. Happy birthday to you, long life and prosperity. Ìgbádùn kan 1 minute àṣẹṣe àmọ̀dún. Ẹ ẹ̀yin aráalé, ẹ̀ bọ̀ bá àkàrà náà. Ẹni tí a tún kù bá ṣe on the 27th February, ẹni tí í ṣe Mr Olúgbénga Adéọlá Adépọ̀jù. Adéyẹ ti pọ̀jù púpọ̀ púpọ̀ púpọ̀, tó fi jẹ́ pé wọ́n ṣe ọjọ́ ìbí ní 27 February ọdún 2025. Mr Olúgbénga Adéyẹpọ̀jù, bẹ́ẹ̀ ni, àákí lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Tàtà pé happy birthday to you, long life and prosperity. Gbọdún kan wọn ní àṣẹ iṣẹ́ àmọ́dún mọ́kànlá ní dájú ìdíṣẹ́ ìtẹ̀ṣe lọ́dún tí bọ̀ yóò ju ìtẹ̀ṣe ní ọdún yìí lọ. Àmì àṣẹlẹ́dùn. Bẹ́ẹ̀ ni, à ń lọ náà nìyẹn. Ta ló wá ní pé ká mọ kí Mr Adépọ̀jù, olólùfẹ́ wọn, aya wọn, the rat disturbing the cupboard, the sugar in the sugar cane. Òun náà ló ní pé ká mọ kí ẹni tí ṣe aya yín, olólùfẹ́ yín, tí ṣe Mrs Victoria Adépọ̀jù náà ló ní pé ká mọ kí lórí tẹlifíṣàn wa Ọmọ Yorùbá Tàtà lórí ètò Iṣẹ́ Wa Pa pé happy birthday to you, long life and prosperity. Ìgbádùn kan ní àṣẹṣe àmọ́dún. Ẹ̀yin alẹ́, ẹ̀ bàbá àkàlẹ̀ náà. Ẹni tí a tún fẹ́ kí, ẹni orí ìbejì ni. Bẹ́ẹ̀ ni, ẹni tí ń ṣe òṣèré gbajúgbajà náà ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ rẹ̀ ìbejì ó pé ọdún 2 ní on the 27th of February. Òṣèré gbajúgbajà ni, ẹni tí ẹ̀ mọ̀ dáadáa náà ni, ẹni tí ṣe Níyì Johnson. Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń yògò lójú lórí eré orí ìtàgé náà ni. Ẹ tì mẹ́ni tí mò ń sọ, ó like ìgò púpọ̀ lórí tó bá ń ṣe fíìmù, tó bá fẹ́ bínú yọ̀gò, á farabalẹ̀ yọ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ rẹ̀ ṣe tí ń ṣe ìbejì, wọ́n pé 2 years ní on the 27th of February ọdún 2025. Ní ìjọsìn, okú oríire, okú ìnáwó, ó jẹ èrè àwọn ọmọ rẹ̀, ò ní ṣe lásán lórí wọn. Eré orí ìtàgé tó gbé lérí, èyí tó fi tó yàn láàyè nínú ayé Ó fi ṣe nǹkan rere sí i. Bẹ́ẹ̀ ni, àtẹ̀síwájú, ẹ̀yà lé orí ètò Ṣẹ̀wà Pẹ́ náà lẹ́wà lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà. Ẹni tí a tún fẹ́ kí yìí, ẹni tí í ṣe Tolú Ògúnlùsì, òun náà ṣe ọjọ́ ìbí bákan náà ní ọdún 28 of February ọdún 2025. Tolú Ògúnlùsì, happy birthday to you, long life and prosperity. Ìgbádùn kan 1 minute àṣeyí ṣàmọ́dún mọ́ calendar to destroy a long life and prosperity. Bẹ́ẹ̀ ni, lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà náà láti ń kàn sí ọ, tá a ti ń kí ọ lọ́wọ́lọ́wọ́ báyìí pé o kú ọjọ́ ìbí, àṣeyí ṣàmọ́dún. Táwọn ní pé ta ló ní ẹni tó ní pé ká mọ̀ kí ọ? Ẹni tó ní ká mọ̀ kí ọ náà ni Mrs. Kẹ́hìndé Ògúnmọ́dẹ́dẹ́, ẹni tí wọ́n mọ̀ sí Mọ́mì Fọlá náà ló ní pé ká mọ̀ kí ọ lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà pé happy birthday to you, long life and prosperity. Ẹni tí a tún fẹ́ kí yìí bákan náà bọ́ sí on the 28. Bẹ́ẹ̀ ni, ẹni tí ẹ̀ mọ̀ gbajúgbajà náà làwọn náà, ẹni tí í ṣe Ẹnìtàn Olúṣẹ́gun Bámidélé, tí wọ́n mọ̀ sí Ògo ni fún Ọlọ́run, hallelujah, ẹni tí í ṣe EOB. Bẹ́ẹ̀ ni, lórí tẹ̀lé Fresh FM, ara àwọn abániṣiṣẹ́pọ̀ Fresh FM náà ló ṣe ọjọ́ ìbí ní ọdún 28. EOB, happy birthday to you, long life and prosperity. Mo bẹ́ẹ̀rí fún yín o, ọ̀gá mi lẹ́jẹ́ sà. Ẹ bẹ́ẹ̀ ni, mò ń kí lórí ètò wa Ṣẹ̀wà Pa lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà náà la ti ń kàn sí pé happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún kan àṣeṣàmọ̀dún sà. Ẹni tí a ti fẹ́ kí bákan náà bọ́ sí on the 28, on the 28. Bẹ́ẹ̀ ni, ẹni tí í ṣe gómìnà wa Olúwaṣèyí Mákindé, èyí tí wedding wọn pé 27 ní on the 28th of February, wọ́n ṣe 27th wedding anniversary Ṣèyí Mákindé and ìyàwó rẹ̀, olólùfẹ́ rẹ̀, Mrs Taminomini Olúfúnkẹ́ Mákindé. Akínyìn o, akínyìn ẹ̀yin adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, akínyìn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin aráalé, ó ti tán náà nìyẹn, àti ìrànlé wa. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí n sáré fi eléyìí kún pé tí a bá fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹ fẹ́ kí ni fún ìsọmọlórúkọ, ìgbéyàwó, graduation, àbó fẹ́ kàn sí ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, tàbí ó fẹ́ ṣe ìpolówó ọjà, ó lè kàn sí wa lórí Facebook Ọmọ Yorùbá Àtàtà, tàbí kó drop comment, tàbí orí YouTube Ọmọ Yorùbá Àtàtà, arẹwà lórí Kẹ́mà TV bákan náà, tàbí kó pè lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó mọ̀ wò nísàlẹ̀ fún ẹ. Máyọ̀wá David lórúkọ tí mò ń jẹ́, ọmọ Àjàní bàbá tó bí lọ́mọ. Èmi ni ọmọ Àjàní, Àjàní bàbá tó bí mi lọ́mọ. Orí ètò Ṣe Wàpá lẹ́wà lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà. Ẹ̀rọ alẹ́ mi, ó dìgbà kan náà, Ṣẹ̀ Wàpá.
Ebenezer wà rẹ̀ ọ́ níbi tẹ̀ràn wá